Ó jẹ́ kí iṣẹ́ ìránṣẹ́ mi ó ní nǹkan tá à ń pè ní, torí pé èṣù ò fẹ́ ká tilẹ̀ gbúròó.
Èṣù fẹ́.
Èṣù ò fẹ́ ká gbúròó iṣẹ́ ìránṣẹ́ mi rárá. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ń lò ó nípa bẹ́ẹ̀. Ọlọ́run ń tọwọ́ rẹ̀ ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ ìyanu.
Ṣé ẹ lè sọ ẹyọ kan tàbí méjì nínú ẹ̀?
Nínú iṣẹ́ ìyanu tí Ọlọ́run ti ọwọ́ ẹ̀ ṣe.
Bẹ́ẹ̀ni.
Àwọn iṣẹ́ ìyanu tí Ọlọ́run ti ọwọ́ ẹ̀ ṣe náà ni wípé kí Ọlọ́run ti ẹnu ẹ̀ sọ̀rọ̀ pé nǹkan báyìí yóò ṣẹlẹ̀,
ó dẹ̀ rí bẹ́ẹ̀.
Kò sí ẹ mọ́ wà díẹ̀, ẹ mọ́ wà díẹ̀ pé báwo ló ṣe so ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ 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 ò ní Ọlọ́run ti ọwọ́ ẹ̀ ṣe, torí pé Ọlọ́run fún ní ẹ̀bùn wòlíì. Sábà pé ẹ̀bùn wòlíì ó yàtọ̀.
Bẹ́ẹ̀ni.
Ó yàtọ̀. So
Pásítọ̀ Tọ́pẹ́ ti wà, ó jẹ́ ẹni tí kì í sọ̀rọ̀, ó ṣẹ̀ ń sọ̀rọ̀ nísìnyí. Tọ́rọ̀ bá ti pọ̀ jù dẹ́ kò kí ń jó, kò ń jó, kò mọ orin kọ. Ẹ bá pàtẹ́wọ́ báyìí, ẹ pa lẹ́ẹ̀mẹ́ta báyìí, tí Pásítọ̀ Tọ́pẹ́ bá máa gbẹ́jọ́ báyìí, ọ̀tọ̀ níbi tí ó gbẹ́jọ́ lọ.
Ṣùgbọ́n ẹni tí ẹ̀mí èṣù bá ń darí ẹ̀ kò ní fẹ́ kí tó jẹ́ àkùkọ gàgàrà, kò ní fẹ́ kí kékeré ó kọ̀, torí pé ẹ̀mí èṣù ń darí ẹ̀. Ṣùgbọ́n ẹni tí ẹ̀mí mímọ́ Ọlọ́run bá ń darí ẹ̀, àá á gbà pé yes, ẹnìkan ẹni tó pè mí, òun náà ló pè.
ATJ Textiles ló túbọ̀ ń jẹ́ kí ojú wa tàn sí aṣọ àdìrẹ ilẹ̀ wa. First National Àdìrẹ Festival tó wáyé kọjá ló túbọ̀ sọ ní jí láti máa túbọ̀ gbárùkù ti aṣọ àdìrẹ wa àti láti mọ ojúlówó yàtọ̀ sí ayédèrú. Ní báyìí, gbogbo ẹ̀yin ará ilẹ̀ yìí àtòkè òkun tí ẹ ti ń pè fún ríra aṣọ àdìrẹ yín, ATJ Textiles, Àṣàní àti Àdùkẹ́ Foundation ṣetán láti máa kó ojúlówó ránṣẹ́ lówó tí kò wọ́n jù. Ẹ̀yin náà ẹ wo bàtà, báàgì, agbádá, súùtì, duvet, beddings, wedding gown, bangles, curtain, tie ọrùn àtàwọn ohun àrà míì tí wọ́n fi aṣọ àdìrẹ ṣe. Ẹ tètè ra tiyín lónìí. Bí ẹ bá sì tún fẹ́ ní rírán kí wọ́n tó kó ránṣẹ́ síbikíbi lágbàáyé, ó rọrùn jù. ATJ Textiles wà ní nọ́mbà 8 Olúfẹ́mi Èsúrú Oṣó Street, Ṣódùbí, Oníkólóbó, Abẹ́òkúta, Ogun State, Nigeria. Ẹ̀wẹ̀, ètò ìdánilẹ́kọ̀ọ́ fún individual, corporate àti group wà. Youth and women empowerment náà kò gbẹ́yìn ní Àṣàní àti Àdùkẹ́ Foundation. Ẹ pè sórí 08034720409 tàbí 07038977028. Lórí Instagram àti Facebook, ẹ tẹ ATJ Textiles. Aṣọ àdìrẹ ilé wa, tiwantiwa ni.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba adániwáyé, adániwáyè, adániwáyege, ọba ọ̀rẹ́ nìrẹ́ ní tirẹ̀ mẹ̀kúnnù lẹ́kún, ọ̀nà nìna ní tí na jàǹdùkú ṣìnà lé bàbá wọn, kábíyèsí Olódùmarè. Èyí ni mo fi ń kí yín níbi tí ẹ ti ń wò wá jákèjádò àgbáyé. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Àánú ni mo rí gbà tọ̀ pẹ̀lú mi lónìí. Mo ní ìránṣẹ́ Ọlọ́run níkàlẹ̀, bàbá sì ni wọ́n tún jẹ́, onírìírí ni wọ́n jẹ́. Bákan náà ni màmá wà pẹ̀lú wọn níbí lórí ètò. Àwọn wo ni mò ń sọ̀rọ̀ nípa wọn? Tọ̀, Yorùbá ló sọ wípé ẹnu oníkàn la ti gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà sì la ti gbọ́ mùtá. Mo kí yín sà, dádì, ẹ ṣé púpọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wa kí àwọn tó ń wò yín jákèjádò àgbáyé, kẹ́ ẹ sì dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ àti ilé ìjọsìn tọ́lọ́run ti ń lò yín gan-an.
Mo kí gbogbo àwọn tí ó ń wò wá lọ́wọ́lọ́wọ́ ní orúkọ Jésù Kristi Olúwa wa, ẹni tí ó pè mí sínú iṣẹ́ ìránṣẹ́, ẹni tí ó gbé ìjọ Àjíǹde ti Kristi tó gbé kalẹ̀ sí ìlú Ìbàdàn ní ibí yìí. Orúkọ mi ní Pásítọ̀ Emmanuel Jayéọlá Àjàyí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbékalẹ̀ ìjọ yìí àti ìpè tí Ọlọ́run pè mí fún iṣẹ́ ìránṣẹ́. Ó ti tó ọjọ́ 3 náà tí Ọlọ́run ti tíṣẹ́ náà ti bẹ̀rẹ̀.
Mo rántí pé ìpè gan-an nígbà tí Ọlọ́run pè mí gan-an, 1985 ni.
Ó dáa. Bàbá, ká tó wọnú ibẹ̀ yẹn lọ tán lẹ́kùnrẹ́rẹ́, màá fẹ́ kí màmá káwọn náà kí àwọn tó ń wò wọ́n jákèjádò àgbáyé. Ẹ bá wa kí àwọn èèyàn kẹ́ sì dárúkọ yín mà.
Àlàáfíà fún yín lórúkọ Jésù Kristi. Mo gbàdúrà gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run lórúkọ Jésù, ìrànlọ́wọ́ Ọlọ́run kò ní dásẹ̀ nínú ayé wa.
Àmín.
Ojú rere àti àánú rẹ̀, a ó máa bá a pàdé ní ìgbà gbogbo.
Àmín.
Orúkọ mi ni arábìnrin Ruth Ọdúntàn Àjàyí, tí mo jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́, kí n sọ pé olùrànlọ́wọ́ fún àwọn bàbá wa Emmanuel Jayéọlá Àjàyí ti ìjọ Christ Resurrection Church tí à ń pè ní ìjọ Àjíǹde ti Kristi. Àlàáfíà fún yín.
Àlàáfíà. Ẹ ṣeun mà, ẹ ṣeun púpọ̀. Dádì wa, ẹ ti mẹ́nu bà àwọn nǹkan kankan lọ, ìyẹn nípa ìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ gan-an. Ó yá, ẹ tẹ̀síwájú lórí ẹ̀.
Ní ọdún 1985, gẹ́gẹ́ bí mo ti sọ, ni mo gbọ́ ìpè tí Olúwa pè mí. Ìgbà tí Olúwa sì pè mí, nítorí pé àkókò yìí jẹ́ àkókò tó jẹ́ pé mi ò tilẹ̀ ní lọ́kàn pé Olúwa yóò pè mí fún irú nǹkan bẹ́ẹ̀. Wọ́n láti lọ sí ọ̀dọ̀ àwọn bàbá tí wọ́n jù mí lọ nínú iṣẹ́ ìránṣẹ́. Mo lọ sí ọ̀dọ̀ bàbá wa, wọ́n ti di olóògbé nísinsìnyí, Bàbá Lawal. So ohun báyìí báyìí ni mo gbọ́ o. So wọ́n sì sọ fún mi pé kí n tún lọ sọ́dọ̀ àwọn bàbá. Mo lọ sọ́dọ̀ bàbá wa ní Iléṣà, àwọn náà ti dolóògbé báyìí. Bàbá àwọn ní gbà yẹ ajínrere àgbà nígbà náà, bàbá Babájídé. So wọ́n sì sọ fún mi pé òtítọ́ ni ìpè tí Olúwa pè mí sínú iṣẹ́ ìránṣẹ́. Ṣùgbọ́n bó tilẹ̀ jẹ́ pé àwọn kan sọ pé bóyá kí n lọ sọ́dọ̀ àwọn bàbá, kí n kàn ṣe túlẹ̀ lọ́dọ̀ wọn, kí n dẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́. Ṣùgbọ́n bàbá Lawal, àwọn ni wọ́n sọ pé rárá, mo gbọ́dọ̀ lọ sí Bible College. So ìyẹn wá mú kí n lọ sí Bible College ní United Missionary Theological College ní Ìlọrin fún ọdún 4. So mo bẹ̀rẹ̀ ní 1986, mo parí ní 1990. So nígbà tí mo sì parí, àwọn aláṣẹ ìjọ Apostolic ti Christi wọ́n gbé mi lọ sí orí ìjọ nígbà náà ní Sango District nílùú Ìbàdàn yìí. Mo bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ ní Òkè Àlàáfíà, Bódìjà Ojúrin, CAC Òkè Àlàáfíà, Bódìjà Ojúrin. Bẹ́ẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ nígbà náà. So ìgbà tí ó tún ṣe díẹ̀ tí àwọn ìlàkọjá kan wà tí mo là kọjá, ó jẹ́ pé ogun tó lágbára ni. Mo láti sọ eléyìí nítorí pé kó lè jẹ́ ẹ̀kọ́. Ogun tó lágbára débi pé wọ́n gbà pé ọ̀rọ̀ tí mò ń sọ, ọ̀rọ̀ Ọlọ́run tí mò ń sọ, ó ti le jù. So èyí tí ó mú wàhálà wá. Káísà má fa ọ̀rọ̀ gùn lọ ṣá. At the end, wọ́n gbé mi kúrò ní orí ìjọ yẹn, wọ́n tún gbé mi lọ sí ibòmíràn ní Òkòró, the same district náà ni. So ìgbà tí mo dé Òkòró, Òkè Rọ̀rùn Òkòró ni wọ́n ń pè bẹ́ẹ̀ yẹn.
Nílùú Ìbàdàn yìí náà.
Nílùú Ìbàdàn yìí náà ni. Nílùú Ìbàdàn yìí náà ni. So Òkè Rọ̀rùn Òkòró yẹn gan ni mo wà 1993 tí wọ́n ti ordain mi, tí CAC láti ordain mi. Ordination yẹn wọ́n ṣe Ní Ìkejì Arákejì. Bẹ́ẹ̀ náà ti ṣe, torí combine ordination ni òun ni wọ́n ṣe. So now wọ́n sì sọ mí di àlùfáà nígbà náà. So pẹ̀lú ògo Ọlọ́run, lẹ́yìn èyí, nítorí pé ìgbà tí mo ti wà ní school nílọrin ni wọ́n ti sọ fún mi pé iṣẹ́ ìránṣẹ́ mi o kò ní pẹ́ nínú ìjọ Christ Apostolic Church. So ó sì rí bẹ́ẹ̀ ní tòótọ́, torí pé àwọn ohun gbogbo tí ó ṣẹlẹ̀, ìgbà tó di 1997 ni Olúwa sọ pé ó ti tó gẹ́.
Ó ti tó gẹ́.
Pé ó ti tó gẹ́ iṣẹ́ ìránṣẹ́ mi, pé mo ní láti dá ìjọ tèmi sílẹ̀ ni, pé kì í ṣe pé bóyá kí n lọ sí ibòmíràn, bí kò ṣe pé kí n dá ìjọ tèmi sílẹ̀. So pẹ̀lú ohun tí Ọlọ́run sọ, mo sì bẹ̀rẹ̀ nípa dídá ìjọ tèmi sílẹ̀ ní ọdún 1997. So 98 gan ni a lè pè ìgbà tí mo mo separate.
Tẹ dá sílẹ̀.
98 gan.
98.
Bẹ́ẹ̀ ni, ìgbà tí mo separate, mo kúrò ní CAC pátápátá, mo dá ìjọ tèmi sílẹ̀.
Tó wá ń jẹ́?
Orúkọ ìjọ yẹn nígbà náà ní Christ Coming Apostolic Church. Christ Coming Coming Apostolic Church nígbà náà.
Christ
Ṣùgbọ́n ọdún díẹ̀ sí, Olúwa sì sọ fún mi pé òun máa yí orúkọ yẹn padà. Kí ló sì fà á?
Kí ló fà á?
Òun náà ni pé èṣù náà ló tún ṣiṣẹ́. Èṣù náà ló tún ṣiṣẹ́. So ìgbà tí Olúwa sì ti rí bẹ́ẹ̀, tó Olúwa sì mọ ètò tó ní fún iṣẹ́ ìránṣẹ́ yìí, ó ní ká gbàdúrà, òun ó sọ orúkọ tí a ó máa jẹ́. So à ń láti gbàdúrà. Ìṣọ́ òru la fi ṣe.
Ìṣọ́ òru.
Bẹ́ẹ̀ ni, ìṣọ́ òru la fi àdúrà yẹn ṣe lọ́jọ́ náà. So ni Olúwa fi sọ̀rọ̀ jáde pé ìjọ yìí láti àkókò yìí lọ yóò máa jẹ́ Christ Resurrection Church, ìjọ àjíǹde ti Kristi. So bí a ṣe bẹ̀rẹ̀ ìjọ àjíǹde ti Kristi nìyẹn ní ọdún náà.
Ẹ ṣeun, ẹ ṣeun púpọ̀. Ẹ jẹ́ kí n wá sáré wá sọ́dọ̀ mọ́mì wa gẹ́gẹ́ bí ìyàwó ìránṣẹ́ Ọlọ́run, tẹ́yìn náà sì jẹ́ ìránṣẹ́ Ọlọ́run. Ṣé láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé yín lẹ ti máa ń wò pé ìránṣẹ́ Ọlọ́run gan-an lẹ fẹ́ fẹ́? Ẹ má bínú pé mo ti bẹ̀yẹn bẹ̀rẹ̀.
Ah, rárá o. Torí láti kékeré mi ni mo ti ń gbé pẹ̀lú àwọn ìránṣẹ́ Ọlọ́run. So mo mọ tìfun tẹ̀dọ̀ iṣẹ́ yẹn tẹ́lẹ̀. Nígbà yẹn a máa ń ṣe àwàdà pé iṣẹ́ Olúwa, iṣẹ́ 25 hours a day ni. Iṣẹ́ téèyàn ò lè parí lọ́jọ́ kan tí ó fi sùn. So lọ́kàn mi, kódà ní ìrìn àjò mi, mi ò tiẹ̀ mo fẹ́ kí n fẹ́ Kìrìsìtẹ́nì torí pé mo jẹ́ ọmọ Ọlọ́run. Ṣùgbọ́n pé kọ́kọ́ mi tiẹ̀ jẹ́ kọ́ máa alàgbà, mi ì fẹ́. Bẹ́ẹ̀ ni, torí ìrírí tí mo rí pẹ̀lú ìgbé ayé àwọn alàgbà, pẹ̀lú àwọn ìránṣẹ́ Ọlọ́run, then ìgbé ayé àwọn ìránṣẹ́ Ọlọ́run, pàápàá ẹ̀rù tún máa ń bà mí pẹ̀lú bí àwọn ọmọ ìránṣẹ́ Ọlọ́run bọ́n ṣe máa ń ṣe. So mo ráríṣẹ́ yẹn dáadáa. Mo ti wá ká ní Ọlọ́run gan sọ fún mi pé ẹni tó bá fẹ́ ìránṣẹ́ Ọlọ́run, bóyá èmi Ọlọ́run bá jọ àbájọ ní tí n bá sọ fún pé rárá, mi ò lè, torí iṣẹ́ yẹn jẹ́ iṣẹ́ tí ó lágbára gan. Tọ́lọ́run ò bá pè, bá lóun yọjú ràn, agbára ènìyàn ò ká. Agbára ènìyàn ò ká. So mi ò ní lọ́kàn. Mo gbà pé kí n ní ọkọ, bó bá lè ṣe choir, kó máa ṣe usher, kó máa ṣe Sunday school, kó máa ṣe gbogbo nǹkan tí wọ́n ń ṣe nínú ìjọ, ṣùgbọ́n oyè yẹn.
Nígbà tẹ́ wá bára yín nírú ipò bẹ́ẹ̀ báyìí, kí wá ló tún wá wá sí yín lọ́kàn?
Ah, Ní tó ṣẹlẹ̀ ni pé lẹ́yìn tá a ṣègbéyàwó, Ọlọ́run fi ìran kan hàn mí, ṣùgbọ́n mi ò kà sí, mi ò tiẹ̀, mi ò ró gbabẹ̀ títí ọdún bíi 4, 5 lẹ́yìn ẹ̀ ló wá sọ fún mi pé Ọlọ́run pe àwọn ẹ́. Mo kọ́ ní ó pè yẹn, ok, tó bá pè yẹn, jẹ́ kémi náà lọ confirm. Ó tán, torí mo mọ̀ pé tọ́lọ́run bá pè ránṣẹ́ Ọlọ́run, tíyàwó rẹ̀ tí òun pè yẹn ò bá dájú, kò ní mọ bí ó ṣe rìn. Tó mo ní mo ti gbọ́, ṣùgbọ́n èmi náà ó lọ bá Ọlọ́run. Mo á kúrò lémi náà lọ bá Ọlọ́run. Mo dẹ̀ rí i pé ní tòótọ́ ni. Níbẹ̀ ni mo wá ti rántí àlá tí mo lá níbi kò pọ̀dún lẹ́yìn tá a ṣe ìyàwó. So màá ní ìgbà tọ́lọ́run ti sọ, kò sí nǹkan tá a lè ṣe sí. Wọ́n sì ní tẹ́lẹ̀ bí ọdún 10 sẹ́yìn lọ́lọ́run ti ń sọ fún wọn bọ̀, tó Ọlọ́run sọ pé àkókò tí tó ń gbà yẹn. Bóyá Ọlọ́run mọ̀ pé táwọn kò bá tó ń gbà yẹn, èmi gan máa máa dáùtù Ọlọ́run pé ṣòdẹ̀ yẹn ní ikú mi báyìí, nítorí èrò ọkàn mi àti ohun tí mo láti ilẹ̀ wá yẹn. So láti ìgbà yẹn náà ni Ọlọ́run dẹ̀ ti ń ràn wá lọ́wọ́ nínú lókè àti pẹ̀tẹ́lẹ̀, ní gegele àti ní ọ̀gbun. Kò séwu, Jésù wà níbẹ̀.
Ẹ ṣé mà, daddy wa.
Yes.
Ẹ ti ṣàlàyé àwọn nǹkan kankan. A mọ̀ wípé ẹni tọ́lọ́run bá ń lò, ó máa ń ní àwọn iṣẹ́ ìyanu tọ́lọ́run ti máa gbọ́wọ́ wọn ṣe. Iṣẹ́ lè sọ díẹ̀. A mọ̀ pé bí mo ṣe wò yín, ẹ kì í ṣe ẹni tó máa ń fẹ́ láti pariwo bóyá ṣojú ayé tàbí, ṣùgbọ́n ó wù wá kẹ́ sọ díẹ̀ níbẹ̀ nínú àwọn iṣẹ́ ìyanu tọ́lọ́run ti ṣe.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Dúpẹ́.
Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìyanu ni Ọlọ́run ṣe. Mo rántí ọjọ́ kan, a wà ní church, first station mi náà nìyẹn ti ṣẹlẹ̀. Èmi náà mo ń lead program lọ́jọ́ yẹn. Mo wá sọ fáwọn èèyàn pé ẹ díjú yín, ẹ sì máa pàtẹ́wọ́.
Kí wọ́n dijú, kí wọ́n sì máa pàtẹ́wọ́.
Kí wọ́n Díjú kán sì máa pàtẹ́wọ́. Ibi tí a ti ń pàtẹ́wọ́, ibẹ̀ ni ohun tí èṣù fi pamọ́ sínú ayé ẹnìkan bó ti bọ́lẹ̀ nìyẹn láti ọwọ́ ẹ̀. Ọkùnrin lẹ́ni yẹn. Ohun tí èṣù fi sínú ayé ẹ̀, ó bọ́lẹ̀. Mo ní ọ̀pọ̀lọpọ̀ nípa fún àpẹẹrẹ, bóyá ẹni tó fẹ́ bímọ, ẹni tó ti sọ pé rárá o, lágbájá yìí kò ní bímọ. In fact, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹni tí mo fẹ́ sọ̀rọ̀ ẹ̀ yìí gan-an, ó wà lọ́dọ̀ mi níbí lénìí. Yes. Ọdún yẹn, ó fẹ́ bímọ, ó wà ní oyún, ṣùgbọ́n èṣù ti ń bá a jagun tó jẹ́ pé ẹni tó jẹ́ ọ̀gá fún mi, pásítọ̀ tó jẹ́ ọ̀gá fún mi, ilé ẹ̀ gan ni oyún ẹ̀ ti wálẹ̀ lọ́jọ́ yẹn. Ṣùgbọ́n nígbà tí mo wá débẹ̀, mo dé church yẹn, nǹkan change. Mo dẹ̀ wá sọ fún un pé tó lè gbàdúrà, ṣé ó nígbàgbọ́? Ó dẹ̀ ní òun lè ṣe, òun lè gbàdúrà, ó sì nígbàgbọ́. Tó bá ti lè gbàdúrà tó sì nígbàgbọ́, má worry, Ọlọ́run á ṣe iṣẹ́ yìí. Ó dẹ̀ lóyún. Ìgbà tó ní oyún yìí, a máa ń ní program kan nígbà yẹn. Èmi náà mo gbé program yìí kalẹ̀. Ó máa ń jẹ́ 3 days. Last Friday of the month la máa ń bẹ̀rẹ̀. So a sì wọ Sunday, Friday, Saturday, Sunday La máa ń ṣe program yẹn.
Sunday.
So àárọ̀ ọjọ́ tí program yẹn máa bẹ̀rẹ̀ ni wọ́n gbé nǹkan wá sí church.
Kí nìkan náà?
Nítorí obìnrin yẹn. Wọ́n gbé nǹkan wá nítorí obìnrin yẹn. Ṣùgbọ́n mo dẹ̀ ti rí báyìí, mo dẹ̀ ní kí wọ́n gbé kán dẹ̀ lọ dáná sun.
So wọ́n dáná sun nǹkan yẹn. So a sì ń bá àdúrà lọ, à ń bá program yẹn lọ pẹ̀lú ògo Ọlọ́run. Nígbà tí arábìnrin yìí máa bímọ, torí pé ilé agbẹ̀bí ló bímọ sí ní district wa, òun ni ó bímọ sí. So ìgbà tí àwọn agbẹ̀bí tán ṣe títí tí wọ́n láti nídìí ìrànlọ́wọ́, wọ́n dẹ̀ pè mí. Mo jí lọ bẹ̀ ni. Mo wọ yàrá labour room.
Ẹ wọ labour room?
Bẹ́ẹ̀ ni, mo wọ labour room. So mo sì gbàdúrà, mo dẹ̀ sì gbàdúrà.
Ọlọ́run dẹ̀ gbàdúrà.
Ọlọ́run dẹ̀ gbàdúrà.
Ìyanu sì ṣẹlẹ̀.
Ìyanu ṣẹlẹ̀.
Hallelujah.
Ọmọ yẹn wáyé lágbára Ọlọ́run. So ọmọ náà dẹ̀ wà láyé lónìí, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bó tilẹ̀ jẹ́ pé kò sí ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣùgbọ́n a dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run.
Dúpẹ́.
Àwọn nǹkan bẹ́ẹ̀ ń ṣẹlẹ̀ nípa ti ọmọ. Ó dàbí ẹni pé a tó tí mo wọ labour room lẹ́nu, a tó bíi mẹ́ta àbí mẹ́rin cases bẹ́ẹ̀.
Mẹ́rin bẹ́ẹ̀. Kábíyèsí.
So kí ọmọ tó kó tó wáyé. So mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ó ràn mí lọ́wọ́ nípa àwọn irú nǹkan bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀. Dà, ẹ ṣeun. Ẹ mọ́mì wa, látìgbà tẹ́ ti wá ń fẹ́ ìránṣẹ́ Ọlọ́run, tẹ́yìn náà sì ti di ìránṣẹ́ Ọlọ́run, lẹ́nu iṣẹ́ ìránṣẹ́ yìí, ǹjẹ́ ti fìgbà kan kábàámọ̀ rí?
Ah, rárá o. Nítorí nígbà tí mo sọ pé mo lọ béèrè lọ́wọ́ Ọlọ́run yẹn, Ọlọ́run confirm fún mi. Èmi àti Ọlọ́run, mo sọ fún Ọlọ́run, mo ní tọ̀, mi ò léèyàn o, torí àwọn òbí mi ti dàgbà. A bí mi sínú ìgbàgbọ́, àwọn òbí mi sì jẹ́ aládùúrà. Ṣùgbọ́n lásìkò ìgbà wọn ti dàgbà gan, àwọn gan ò lè gbààwẹ̀ gbàdúrà. Mo ní Ọlọ́run, mo sì mọ̀ pé iṣẹ́ ìránṣẹ́ kì í ṣe nǹkan téèyàn ń tọrùn bọ̀ lásán. Ṣùgbọ́n Ọlọ́run sọ fún mi pé tí n bá ti dé ìkóríta kò yé mi, tí n bá ti dé ìkóríta báwo ni kí n ti ṣe, tí n bá ti dé ìkóríta ọ̀nà dà, pé kí n ké pe òun, pé òun ó sì dáhùn. Mo sì rántí pé èyí tí wọ́n ń sọ lẹ́ẹ̀kan, ìkóríta ó dojúrú tán pátápátá ni. Ṣùgbọ́n mo ké pe Ọlọ́run. Ọlọ́run ṣe la ọ̀nà àbáyọ, ó kọjá ọgbọ́n, ìmọ̀ àti òye. Àwọn tó ń ṣiṣẹ́ yẹn gan, wọ́n gbà pé àwọn ti parí ẹ̀, ṣùgbọ́n Ọlọ́run nawọ́ ńlá, ó la ọ̀nà àbáyọ. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí mo ní àwọn bàbá nínú ìgbàgbọ́. Bàbá kan ní bàbá Làwá tí wọ́n sọ yẹn, bàbá Olúfadéjù, àwọn sì wà láyé. Bàbá Fágbọ́, àwọn náà ti lọ sinmi. Bàbá Làwá ti lọ sinmi. Bàbá this present president CAC, bàbá Ọládélé Ẹ̀sọ́, ara àwọn bàbá tí mo nígbà tí mo wà ní Sisi nìyẹn, tó ṣe pé wọ́n máa ń kọ́ wa ọ̀rọ̀ Ọlọ́run, àdúrà, a máa lọ orí òkè, a máa lọ gbogbo ẹ̀. So ó ti jẹ́ kí n ní ìgboyà àti ọkàn tó le sí ohunkóhun tó bá dé. Tí n bá ti wojú Ọlọ́run báyìí, ó máa dá mi lóhùn. So mi tiẹ̀ regret ẹ̀, torí mo mọ̀ pé mo ní ìgbàgbọ́ Ọlọ́run sí ni.
Ẹ ṣé mà. Tọ́ daddy wa.
Yes.
Báwo ni Pásítọ̀ Káṣímáwò Solomon ṣe jẹ́ sí yín?
Ọ̀rọ̀ ńlá lẹ bi mí léèrè. Bí ọ̀rọ̀ Pásítọ̀ Tèmítọ́pẹ́ Káṣímáwò, ó jẹ́ ètò Ọlọ́run. Lóòótọ́ kìí ṣèmi ni mo bí biologically, ṣùgbọ́n àmì biographically jàre. Tí a bá wo ìtàn ìgbé ayé ẹ̀, ọdún tí wọ́n bí, ọdún yẹn ni wọ́n fi mí joyè àlùfáà nínú ìjọ Christ Apostolic Church.
Ìyẹn ni pé ọjọ́ àmì ni.
Ọjọ́ àmì ni, ọdún àmì ni.
Ọdún àmì ni, ok, ọdún àmì ni. Ok.
Ọdún tí wọ́n bí gan ni wọ́n fi mí joyè àlùfáà. Now, gbà tí àwọn òbí ẹ̀ tí wọ́n sì dé ọ̀dọ̀ wa, Kì í ṣe bí ìlà wà ńgbà náà. Ibi tá a wà, Adégbàyí ni.
Ok, Adégbàyí lọ́hùn.
Lọ́hùn, ibẹ̀ la wà ńgbà náà. So ibẹ̀ la wà ńgbà náà. Ìgbà tí wọ́n sì dé, wọ́n darapọ̀ mọ́ wa, a jọ ń ṣe. A ní àtẹlẹ̀ ní ibi tí wọ́n ti ń kọ́ àwọn ìwé ńgbà náà tó jẹ́ church ìwé nígbà yẹn. So òun náà wà lára àwọn ìwé. So mummy wa tó jókòó yìí náà ni wọ́n ń kọ́ wọn ńgbà náà. So now, ìgbà tí àkókò tó, Ọlọ́run sọ pé ìránṣẹ́ òun ni o. Ọlọ́run ní ìránṣẹ́ òun ni o. Nígbà yẹn, àwọn tí ó jẹ́ ọ̀dọ́ tá a lè pè lọ́dọ̀ọ́ tí Ọlọ́run dáwọ́lé, tí wọ́n gba ẹ̀bùn ẹ̀mí mímọ́ Ọlọ́run, wọ́n tó, bí mi ò bá ní sí, wọ́n á fẹ́ tó bíi 6.
Bíi 6.
Bẹ́ẹ̀ ni, wọ́n gba ẹ̀bùn ẹ̀mí mímọ́ Ọlọ́run. So now, ìgbà tí à ń bá lọ, tá à ń bá lọ, tá à ń bá ìrìn àjò ìgbàgbọ́ lọ nínú ìjọ, bí Olúwa ṣe sọ pé àti wá débí ńgbà náà. Bí Olúwa ṣe sọ pé ohun tó máa ṣe ni, ohun tí mo máa ṣe ni wípé kí n fi òróró yàn gẹ́gẹ́ bí àlùfáà, pé kí n fi òróró yàn. Ẹnìkan ti wà nígbà yẹn tá a fi òróró yàn náà bẹ́ẹ̀ ṣáájú ẹ̀, ìyẹn wà nílùú òyìnbó báyìí, kò sí Nàìjíríà. So ìgbà tí Olúwa sọ, tólúwa bá sì ti sọ̀rọ̀, èmi ò kì í já Ọlọ́run níyàn lórí ẹ̀, mi ò kì í já Ọlọ́run níyàn. So mo láti sọ fún ìgbà yẹn, ojú ẹ tiẹ̀ wà ní pé ẹ kó lọ sí, ó lọ school, má worry. Ṣùgbọ́n o, ohun tó Olúwa wí yìí o, a ó tẹ̀lé, a ó tẹ̀lé. So by the grace of God, bí a ṣe fi òróró yàn ní year 2016 nìyẹn.
2016.
Bá a ṣe fi àmì òróró yàn ní 2016 nìyẹn. Now, nígbà tí a dẹ̀ fi àmì òróró yàn yìí, Ọlọ́run wá bẹ̀rẹ̀ sí develop iṣẹ́. In fact, ọ̀rọ̀ tí mo sọ ní àkọ́kọ́, kò tí pẹ́ tí ọ̀rọ̀ yẹn wá sọ́kàn mi pé no wonder, pé àṣẹ ó nídìí. Mo wá wò, mo ní ọdún tí a bí, ọdún yẹn náà ni wọ́n fi mí jẹ́ oyè àlùfáà. So mo wá wò, torí pé mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lónìí nípa ẹ̀. Gẹ́gẹ́ bí mo sì sọ lẹ́ẹ̀kan pé èmi kọ́ ni mo bí iná o, ṣùgbọ́n èmi ni mo bí. Ọmọ mi ni, nítorí pé Ọlọ́run dáwọ́lé, Ọlọ́run lò ó, Ọlọ́run mú kí ó jẹ́ kí iṣẹ́ ìránṣẹ́ mi ó ní nǹkan tá à ń pè ní, torí pé èso ò fẹ́ ká tilẹ̀ gbúrò.
Èṣù fẹ́.
Èso ò fẹ́ ká gbúrò iṣẹ́ ìránṣẹ́ mi rárá. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ń lò ó. Ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ ìyanu náà ni Ọlọ́run ti ń tọwọ́ ẹ̀ ṣe.
Ní Pásítọ̀ Tèmítọ́pẹ́ Káṣímáwo Solomon.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, Bẹ́ẹ̀ ni, nítorí pé Ọlọ́run tó fún ní ẹ̀bùn, ò ní pé lóòótọ́ a fi joyè àlùfáà, ṣùgbọ́n wòlíì ni.
Wòlíì ni wọ́n.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n pásítọ̀, pásítọ̀, pásítọ̀ làwọn kan ń pè wọ́n.
Pásítọ̀ là Bẹ́ẹ̀ ni.
Lóòótọ́ àti ráwọn kan tó ń pè wọ́n wòlíì.
So wòlíì ni, torí pé Ọlọ́run fún ní ẹ̀bùn wòlíì. Sábà pé ẹ̀bùn wòlíì ó yàtọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó yàtọ̀. So Ọlọ́run fún ní ẹ̀bùn wòlíì. So nípa bẹ́ẹ̀, Ọlọ́run tọwọ́ rẹ̀ ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ ìyanu.
Ṣé ẹ lè sọ ẹyọ kan tàbí méjì nínú ẹ̀?
Nínú iṣẹ́ ìyanu tí Ọlọ́run ti ọwọ́ ẹ̀ ṣe.
Bẹ́ẹ̀ ni.
Àwọn iṣẹ́ ìyanu tí Ọlọ́run ti ọwọ́ ẹ̀ ṣe náà ni wípé kí Ọlọ́run ti ẹnu ẹ̀ sọ̀rọ̀ pé nǹkan báyìí yóò ṣẹlẹ̀,
ó dẹ̀ rí bẹ́ẹ̀.
Kò sí ẹ mọ́ wá díẹ̀, ẹ mọ́ wá díẹ̀ pé báwo ló ṣe so ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ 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 ò ní Ọlọ́run ti ọwọ́ ẹ̀ ṣe. So mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ ṣeun. Mo sì ń bọ̀ lórí ìbéèrè kan, ẹ jẹ́ kí n wá lọ sọ́dọ̀ mọ́mì wa náà. Pásítọ̀ Tèmítọ́pẹ́ Káṣímáwo Solomon, ìyàwó ni wọ́n kọ sí yín?
Láti ìgbà tí mo ti wà ní kí n tó ṣèyàwó ni mo ti jẹ́ olùkọ́ ìwé. Ìyẹn jẹ́ ìpè tèmi fúnra mi. Kódà tó di pé wọnú iṣẹ́ ìránṣẹ́ ni mo ti jẹ́ olùkọ́ ìwé. Mo ní àmútí láwọn ọmọ tó pọ̀ báyìí tí wọ́n ti dàlùfáà láwọn ibi tá a ti ṣiṣẹ́. Ṣùgbọ́n ìgbà tí a wà nílé ìsìn èwe, ó jẹ́ ohun tí mo máa ń wojú Ọlọ́run fún láti àwọn ọmọ tó bá wà nílé ìsìn èwe láti mọ ìwúlò tí Ọlọ́run ní fún wọn. Ìgbà tá a ti wà nílé ìsìn èwe la ti máa ń pè ní pásítọ̀. Tá a bá fẹ́ ṣàjọ̀dún, àwọn èwe wa ló máa ń wàásù. Ọlọ́run ló dẹ̀ máa ń yàn àwọn tí ó wàásù. Ọdún kan lọ́lọ́run ti yàn fún wa. Bí Pásítọ̀ Tọ́pẹ́ ti wà, ó jẹ́ ẹni tí kì í sọ̀rọ̀. Ó ṣẹ̀ ń sọ̀rọ̀ nísìnyí. Tọ́rọ̀ bá ti pọ̀ jù, dẹ́ kò kí ń jó, kò ń jó, kò mọ orin kọ. Ẹ bá pàtẹ́wọ́ báyìí, ẹ pa lẹ́ẹ̀mẹ́ta báyìí, tí Pásítọ̀ Tọ́pẹ́ bá máa gbẹ́jọ́ báyìí, ọ̀tọ̀ níbi tí ó gbẹ́jọ́ lọ. So ohun tí mo rí nínú ayé ẹ̀ ni pé ó jẹ́ ẹni tó ṣetán láti kẹ́kọ̀ọ́. Ó ṣetán láti kẹ́kọ̀ọ́. Torí ní kíláàsì ńgbà yẹn, òun ló dà kó dàgbà jù, ṣùgbọ́n kì í ṣe ẹni tó ga. Òun kì í ṣe ẹni tó ga, tẹ́ bá rí ó kéré jù, ṣùgbọ́n òun ló dàgbà jù. So ó máa ń wà ní ààyè ibi táwọn yòókù náà máa ń wà. Nínú wọn, ààrẹ ẹni tó jẹ́ evangelist ní ẹ̀bùn ẹ̀ tó dẹ̀ ń jẹyọ dì sí. Ààrẹ ẹni tó jẹ́ pé music òun ni bí Ọlọ́run ṣe gbé wọn dìde, ṣùgbọ́n òun fúnra ẹ̀ láti ìgbà tá a ti wà nílé ìsìn èwe yẹn lẹ̀bùn Ọlọ́run yẹn ti jẹyọ nínú ayé rẹ̀. Mọ̀ pé dáàdì sọ̀rọ̀ pé àwọn tọ́lọ́run dáwọ́lé ilé ìsìn èwe yẹn ni, torí pé èmi mọ́mì ẹ̀ pẹ̀lú àwọn tá a jọ jólùkọ́ èwe, a dẹ̀ máa ń gbàdúrà, a máa ń gbààwẹ̀. Àwọn ọmọ wa náà a máa ń gbààwẹ̀, wọ́n máa ń gbàdúrà, alọ́jọ́ àdúrà, alọ́jọ́ àwẹ̀. Tó ibẹ̀ lọ́lọ́run ti wá sọ fún wa lọ́dún yẹn pé ohun tá a máa ṣe, tá a máa ṣe, tá a máa ṣe, bá a ṣe máa ṣe, pé ó dẹ̀ fún wa ní orin kan nínú ìwé, Olúwa jọ̀ọ́ gbé mi sókè, Olúwa jọ̀ọ́ gbé mi sókè, fà mí lọ sí ibi gíga, àpáta tó ga jù mí lọ. Olúwa jọ̀ọ́ gbé mi sókè. Orin yẹn ni Ọlọ́run ní ká kọ wọlé lọ́dún yẹn, pé láàárín àwọn ọmọ yẹn kò ní àwọn tóun fẹ́ fà sókè láti fi hàn. Ṣùgbọ́n kò yé àwa sẹ́wọ̀n pé fà sókè pọ̀. Àwa sáà gbàdúrà, a dẹ̀ múra sí a ṣé bọ́lọ́run ti ní ká ṣe é. Ìgbà tí a parí àjọ̀dún yẹn, bá a ṣe rí pé ẹ̀bùn Ọlọ́run bẹ̀rẹ̀ sí í jẹyọ ni. Ẹ̀bùn Ọlọ́run yẹn jẹyọ. Aṣọ Tọ́pẹ́ ni Ọlọ́run kọ́kọ́ gbé sókè láàárín wọn láti fún ní ẹ̀bùn. Sọ pé mo ní èèyàn tí kì í sọ̀rọ̀ ni. So ó lágbára díẹ̀ kó tó lè máa sọ̀rọ̀ jáde nípa ẹ̀mí, torí kì í ṣe èèyàn tó máa ń
tó bẹ.
Tó bẹ, kò sí èèyàn tó bẹ láti jókòó bí kan, ẹ wá bi léèrè ọ̀rọ̀, bá ti sọ̀rọ̀ tí wọ́n bá tí ó sọ, ẹ wá pray fún wa pásítọ̀ wa, ẹ wá wàásù fún wa pásítọ̀ wa ti sọ tí ó sọ, ó lọ jókòó nìyẹn. So tàbá dẹ̀ ti ń ṣàjọ̀dún, kó tàbá fi sí, ó máa ṣe dáadáa. Bóyá eré ni o, kó ṣe bàbá, á ṣe dáadáa, kò síbi tẹ́ ẹ fi sí tí ò ní ṣe dáadáa. Ṣùgbọ́n òun ni Ọlọ́run kọ́kọ́ fún ẹ̀bùn yẹn tó kọ́ fi fún, tó rú sókè, tó wá dàbí Sámúẹ́lì fún àwọn yòókù nígbà tí Ọlọ́run bẹ̀rẹ̀ sí í pín ẹ̀bùn yẹn fún àwọn ọmọ. Pàápàá kò sí ìdílé kankan tó ní àwọn ọmọ ọkùnrin àtobìnrin tọ́lọ́run ò dáwọ́lé láti fún wọn ní ẹ̀bùn. Ọ̀pọ̀lọpọ̀ wọn náà dẹ̀ ṣì ń wúlò títí dì ìsìn.
Ẹ ṣé, ẹ ṣé púpọ̀ mà. Dádì, mo fẹ́ béèrè nǹkan sà. Mo rí nǹkan kankan nínú ọ̀rọ̀ yín nígbà tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan.
Yes.
Òun ló wá bí ìbéèrè tí mo fẹ́ bi yín yìí sà. Yorùbá máa ń sọ wípé àkùkọ gàgàrà kì í fẹ́ kí kékeré ó kọ. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ yín, mi ò tiẹ̀ rí n tó jọ, kí ló fà á?
Ṣe rí òwe tẹ́ ẹ pa yẹn, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Kí ló sì ń fà á? Ohun tó máa ń fà á tí àkùkọ gàgàrà yìí fẹ́ kí kékeré ó kọ, òun náà ni pé nígbà tí ènìyàn ò bá ní ẹ̀mí Ọlọ́run. Ṣe rí ẹ̀mí Ọlọ́run, ẹ̀mí mímọ́ là ń pè, tí ó bá ń darí ènìyàn, kò sí tí ẹni ẹ máa máa dúró fún ju pé ìfẹ́ Ọlọ́run.
Ìfẹ́ Ọlọ́run.
Ìfẹ́ Ọlọ́run. Ṣùgbọ́n ẹni tí ẹ̀mí èṣù bá ń darí ẹ̀, kò ní fẹ́ kí tó jẹ́ àkùkọ gàgàrà, kò ní fẹ́ kí kékeré ó kọ̀, torí pé ẹ̀mí èṣù ń darí ẹ̀. Ṣùgbọ́n ẹni tí ẹ̀mí mímọ́ Ọlọ́run bá ń darí ẹ̀, àá á gbà pé yes, ẹnìkan ẹni tó pè mí, òun náà ló pè. So Ọlọ́run tó sì pè wá, ó ti fún kálukú ní ọ̀nà bí ó ṣe ṣe iṣẹ́ yẹn. Ó ti ṣètò kálukú ní ìpele ní ìpele ní ìpele bí ó ṣe ṣe. So ó gbọ́dọ̀ kọ́.
Ọ̀dà ẹ mummy, àwọn ìyàwó ìránṣẹ́ Ọlọ́run mi, wọ́n máa já ọkọ wọn ní èékánná nínú yàrá pé, "Ah, ẹ̀rí pé ọmọ òun, ah, ó fẹ́ mọ ṣáìn náà, ẹ má jẹ́ ó ṣáìn ju yín lọ." Kí ló fà á tẹ́yin ò ṣerú ẹ̀?
Mo ti sọ fún yín pé láti ilẹ̀ olùkọ́ ìwé ni mí. So iṣẹ́ tọ́lọ́run gbé lé mi lọ́wọ́ ni láti mú àwọn ọmọ dàgbà, kí wọ́n mọ Kristi, kí wọ́n sin Kristi, kí wọ́n sì jẹ́ agbátẹrù ọ̀rọ̀ Ọlọ́run. Báwo má ṣe wá ṣe lòdì sí ìpè mi? Mi ì lè ṣe lòdì sí ìpè mi. Ayọ̀ mi ló jẹ́, inú mi sì dùn nítorí wípé lábẹ́ àkóso bó ti wù kó rí, Ọlọ́run ń gbé e sókè láti mú kí iṣẹ́ Ọlọ́run kó tẹ̀síwájú, kí àwọn tí ò mọ Kristi kí wọ́n lè mọ Kristi. Ó ní ẹ lọ sí gbogbo ayé, ẹnìkan ò lè lọ sí gbogbo ayé, ẹnìkan ṣoṣo kò lè dá lọ sí gbogbo ayé. Ara iṣẹ́ téèyàn bá ṣe ló máa máa lọ káàkiri sí gbogbo ayé.
Sí gbogbo ayé.
Àpégbà tá à ń sọ̀rọ̀ nísìnyí, à ń sọ̀rọ̀ bàbá Láwa, wọ́n ti sinmi báyìí, ó ti pẹ́. Bàbá Fágbọ́, wọ́n ti sinmi báyìí, ọjọ́ ti pẹ́.
Ó ti pẹ́.
Bàbá Olúfadéjù, wọ́n ti rìtáyà. Àwa ní a sì ń sọ̀rọ̀ wọn, ààrẹ lọ sí gbogbo ayé nìyẹn. Then bàbá Ẹ̀sọ́ Ọládélé, wọ́n sì wà lẹ́nu iṣẹ́, a sì ń sọ̀rọ̀ wọn because péèyàn ń kọ́ ẹ̀kọ́ Bíbélì látìgbà tán ti ń kọ́ àwọn èèyàn sẹ́mínárì, èmi náà ti wà, mi ò lọ sẹ́mínárì o, mo ti wà lábẹ́ ìkẹ́kọ̀ọ́ wọn. Tó pé tí n bá rí ohunkóhun, mo free láti lọ bí wọ́n léèrè pé daddy o, mo ka nǹkan báyìí, kò yé mi o, wọ́n á dẹ̀ fi yé mi. So nítorí pé mo fẹ́ mọ̀ sí láti lè kọ́ àwọn ọmọ kan lè dàgbà, kan kún ojú òṣùwọ̀n. Ah, mi ò gbọ́dọ̀ ṣe lòdì sí ìpè Ọlọ́run tó fún mi.
Ẹ ṣeun mà. Torí àsìkò wa, màá fẹ́ kí dádì kí wọ́n fi ọ̀rọ̀ àmọ̀ràn síta, pàápàá fáwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n wà nírú ipò tó jẹ́ pé wọ́n wò pé àkùkọ gàgàrà làwọn, kékeré ò gbọ́dọ̀ kọ, àti àmọ̀ràn fún àwọn kékeré tó ń bọ̀ náà, torí wọ́n lẹ́yìn ló máa dàkùkọ.
Bẹ́ẹ̀ni.
Àmọ̀ràn sà.
Ẹ ṣé. Àmọ̀ràn tí mo fẹ́ mú wá náà ni wípé gbogbo àwa ìránṣẹ́ Ọlọ́run, bí ẹ̀ kó pọ̀ báyìí, gbogbo àwa ìránṣẹ́ Ọlọ́run, a gbọ́dọ̀ mọ̀ pé Ọlọ́run ló pè wá tó rán wa níṣẹ́. Iṣẹ́ ìránṣẹ́ yìí, Ọlọ́run sì fún kálukú ní ẹ̀bùn. Bíbélì ti sọ àlàyé nípa àwọn ẹ̀bùn iṣẹ́ ìránṣẹ́. So ẹ̀bùn tó fún kálukú ó yàtọ̀. Now, tí a bá wá rí ẹni tó jẹ́ pé àkùkọ gàgàrà ni, Ó gbọ́dọ̀ fi àyè sílẹ̀ fún àkùkọ kékeré láti ṣe kíni o?
Láti kọ.
Láti kọ, nítorí pé Ọlọ́run kan náà ló pe gbogbo wa sínú iṣẹ́ ìránṣẹ́. Nípa bẹ́ẹ̀, Ọlọ́run ni gbogbo wa ń ṣiṣẹ́ fún. Ọlọ́run tá a sì ń ṣiṣẹ́ fún yẹn, òun náà láì padà jábọ̀. So níwọ̀n ìgbà tí a bá jábọ̀, kí la fi jábọ̀ nígbà tó bá jẹ́ pé a bá fẹ́ kí àkùkọ kékeré ó kọ? Kí la fi jábọ̀? So nípa bẹ́ẹ̀, a gbọ́dọ̀, gbogbo wa pátápátá la gbọ́dọ̀ ti iṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run lẹ́yìn. Mo sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, mo ní ìfẹ́ Ọlọ́run. Ohun tó burú láyé òní nísìnyí báyìí ni pé ìfẹ́ Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́, ọ̀pọ̀lọpọ̀ làwọn tí a pè, tá a rán níṣẹ́, ṣùgbọ́n tó jẹ́ pé wọn ò dúró nínú ìfẹ́ Ọlọ́run. Nígbà téèyàn bá sì ti dúró nínú ìfẹ́ Ọlọ́run, báwo ni iṣẹ́ Ọlọ́run ṣe fẹ́ tẹ̀síwájú? Báwo ni ò ṣe ní máa lu igi mọ́ ibi tó bá ti rí pé iṣẹ́ Ọlọ́run fẹ́ ga? Torí pé ẹni tí Ọlọ́run fẹ́ lò láti mú kí nǹkan ó tẹ̀síwájú, Ọlọ́run ló pé, Ọlọ́run ló fẹ́ lò ó. So ó fi hàn pé irú ẹni bẹ́ẹ̀, Ọlọ́run ló ń dojúkọ, kì í ṣe ènìyàn. Ẹnikẹ́ni tó bá sì dojúkọ Ọlọ́run, á rí ìjà Ọlọ́run. So nítorí ìdí èyí, àti ẹni tí Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ pè ní o, àti ẹni tí Ọlọ́run ti pè tipẹ́ ní o, a gbọ́dọ̀ rí ara wa gẹ́gẹ́ bí ẹni tó ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú Ọlọ́run nínú ọgbà àjàrà kan náà.
Náà. Ẹ ṣeun púpọ̀. Mummy wa, ẹ fọ̀rọ̀ àmọ̀ràn síta.
Gbogbo àwa tí Ọlọ́run ń pè, bóyá a jẹ́ ọkùnrin, bóyá a jẹ́ obìnrin, ẹ jẹ́ ká mọ ìpè wa, ká sì dúró tì í. Ọ̀pọ̀lọpọ̀ ń wo tẹ̀yìn ìpọ́n títí inú ìpọ́n fi máa ń dànù. Ntọ́lọ́run ò bá pè èèyàn sí, kéèyàn má ṣe, kéèyàn má jẹ́. Kò sí ìpè tó kéré. Gbogbo ìpè ló ní èrè, ló sì ní ohun tí Ọlọ́run ń lò ó fún. So kéèyàn má ṣojú kòkòrò ẹ̀bùn ẹlẹ́bùn, kéèyàn má rò pé à tẹ́lẹ̀ bá dìde. Nígbà tí èèyàn ń bí ọmọ tó ń gbà, kò sẹ́ni tó máa gbàdúrà kọ́mọ má tóun, á gbàdúrà kọ́mọ wa jù wá lọ. Tá a bá rẹ́ni tọ́lọ́run fẹ́ gbé dìde, a gbọ́dọ̀ gbárùkù tì í, ká kọ́ lẹ́kọ̀ọ́ tí ó fi ṣàṣeyọrí lẹ́nu iṣẹ́ yẹn, tóun náà ó fi ga. Kò pọn dandan o pé ó lè wà pé à ẹ̀ ń torí èrè. Tí èèyàn bá ti ń ṣe nǹkan pẹ̀lú èrè, òun ni yóò ṣòro tán tí ó tún jókòó tì. Ṣùgbọ́n tó bá ti ń ṣe nǹkan gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run, tó sì mọ̀ pé lọ́dọ̀ Ọlọ́run lòun ó ti gba èrè, kó ṣe gẹ́gẹ́ bí Ọlọ́run bá ti rán, kó tẹ̀síwájú. Irú ìránṣẹ́ Ọlọ́run wa tẹ́lẹ̀ tí kí wọ́n tó yan Pásítọ̀ Tọ́pẹ́, Pásítọ̀ Àjọbọ, àwọn tí wọ́n wà ní ìlú òyìnbó báyìí, wọ́n sì wà nínú Ọlọ́run, àjọ wà ń bí. Dádì náà ló tọ́ wọn láti dàgbà. Ibikíbi tán bá sì dé, wọ́n ti ń sọ pé à, ibo lẹ̀yin ti kẹ́kọ̀ọ́, Ọlọ́run ló ràn yín lọ́wọ́ o. Nǹkan tọ́lọ́run nílò nìyẹn. Orúkọ nǹkan kékeré ni, ẹlòmíì máa wórúkọ jọ tó tóbi, ṣùgbọ́n tẹ bá bẹ̀ díẹ̀ wò, ká sá wà nínú ìfẹ́ Ọlọ́run, ẹni tó rí wa ju bí a ti rí ara wa, tó sì pè wá láti jẹ́ ìránṣẹ́ májẹ̀mú tuntun.
Tọ́ ẹ ṣeun púpọ̀ mummy, ẹ ṣeun púpọ̀ daddy. A mọ rírì àwọn àlàyé àti ìrírí àgbà eléyìí tẹ́ fi síta lórí ètò yìí, a mọ rírì rẹ̀ púpọ̀. Màá fẹ́ kí ẹ dárúkọ yín lẹ́ẹ̀kan sí i àti orúkọ ilé ìjọsìn tọ́wọ́ yín tọ́lọ́run gbọ́wọ́ yín ṣiṣẹ́ níbẹ̀, daddy.
Orúkọ mi ni Pásítọ̀ Emmanuel Jayéọlá Àjàyí, tí Ọlọ́run sì ti ọwọ́ mi gbé ìjọ Christ Resurrection Church kalẹ̀. So ìjọ Àjíǹde ti Kristi.
Kristi.
So
Ẹ ṣeun, ẹ ṣeun mà. Tọ́ mummy wa, ẹ ṣeun púpọ̀, ẹ bá wa dárúkọ tiyín náà.
Orúkọ mi ni Ruth Ọdúntàn Àjàyí.
Tọ́ ẹ ṣeun púpọ̀. Kò ní jù báyìí lọ o lórí ètò ní déédéé àsìkò yìí. A mọ rírì gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá jákèjádò àgbáyé. Bẹ́ẹ̀ ṣe wá ń wò wá yẹn, mo mọ̀ pé ẹ máa fẹ́ láti fi èrò tiyín náà. Ẹ lọ sí comment section, ẹ jẹ́ ká rí i níbẹ̀. Kò wá mọ síbẹ̀ nìkan, ẹ share fídíò yìí dáadáa fáwọn ẹlòmíì, pàápàá àwọn wòlíì, àwọn ìránṣẹ́ Ọlọ́run tó jẹ́ pé àkùkọ gàgàrà làwọn, wọn ò kì í fẹ́ kí kékeré ó kọ. Tèmi tí ń tòótọ́, Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ ti wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́ o. Ẹ máa share ẹ̀ fáwọn ẹlòmíín lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́ torí àánú ni mo rí gbà.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó gbààyè, Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Máa follow. Ó yá, sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ níwọ̀n ayé.
ìkànnì eléyìí ládùn jù, ó gbààyè, òun ni ẹ máa wò.
Daniel Salomon